Láforíjì. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rémídé Alárìíyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì yín. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Láforíjì. Láforíjì. Ẹ̀yin tèmi, kí n tó sọ díẹ̀ nínú Láforíjì, ẹ kí n dárúkọ àwọn òṣèré tó kópa ń bẹ̀. Ibẹ̀ la ti rí Seliat, ibẹ̀ náà la ti rí Túndé Adérìnàyẹ àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, movie yìí, ẹ máa ṣe kí ni? Ẹ máa like ẹ. You will love it. This movie, ó kọ́ wa ní a lot. Like, ó kọ́ wa ní a lot. Ẹ̀yin tèmi, ẹ abẹ́ rí bí ẹ rí pé tọ̀nà àwọn eléyìí tún, like, àwọn eléyìí tún kórìíra yàtọ̀ ṣá o. Àwọn eléyìí tún yàwé, wọ́n kórìíra yàtọ̀ ṣá o. Like, kò tún ná àmójú kúrò. Ẹ̀yin tèmi, ní this life, ó dáa kí èèyàn máa ná àmójú kúrò. Because bí ó ṣe mójú kúrò ẹ̀, àìmójú kúrò ẹ̀ ló fa nǹkan tó jẹ́ pé tó fàjà láàárín òun àti ìyàwó ẹ̀ Dáramọ́lá. Tó fi jẹ́ pé, tó fi jà títí tó jẹ́ pé, like, ibi tó ti fẹ́, ó ti fẹ́ kú. Like, ó ń bá mo ṣe fẹ́ sọ. I don't even mean tí ẹ mọ̀ bí mo ṣe fẹ́ sọ. Like, níbi tó ti ń fọwọ́ kàn ìyàwó ẹ̀ pé kíni. Ìwọ̀nba nǹkan tó ṣe tó jẹ́ pé òun àti ìyàwó ẹ̀ fi jà. Òun ni kò jẹ́ kí ìyàwó ẹ̀ notice tó fi kú. And ẹ̀yin tèmi, kò dá kí èèyàn máa, ó dá kí èèyàn máa ní ẹ̀mí ìdáríjì. Ìgbà tó ti bẹ Dáramọ́lá náà, ó yẹ kí Dáramọ́lá ti ṣe kíni. Ah, but hey, movie yìí ó lọ far o. Like, báwo ni ìwọ náà ṣe máa wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ látàárọ̀ títí di tó fi lọ síbi iṣẹ́? Hey, ẹ̀yin Gen Z àbí kí la máa pè? Ẹ jọ̀ọ́, nítorí ẹ ká máa ní ẹ̀mí ìdáríjì. Ẹ má yẹ ká máa take nǹkan far bẹ́ẹ̀ yẹn náà. 'Cause tó bá jẹ́ pé bí bọ̀bọ́ yẹn ṣe fọwọ́ tọ́ ní ìdájí, ó dáhùn ni, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Tọ̀nà ò ní kú. Ah, tó fi wá, ó wà heartless o. Dára, àǹtí Dáramọ́lá, ẹ wà heartless. No, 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 no. Ah, tí ó fi kú, tó fi di kíní, tó fi lọ́jọ́ kejì, ẹ mọ̀ pé ọkọ yín ti kú. Àyẹn lọ far o. So ẹ̀yin tèmi, èmi mo rí a lot kọ́ nínú eré yìí. Pé ká máa ní ẹ̀mí ìforíjì, ká máa ní ẹ̀mí ìforíjì tí nǹkan bá ti, like, ká jẹ́ kó lọ bẹ́ẹ̀, tó bá ti bẹ̀bẹ̀, kó lọ bẹ́ẹ̀. So ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti wá rí Láforíjì wò orí Celia TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. And movie yìí, no, ó kọ́ wa ní a lot. Àgàgà àwa obìnrin ìsìn yìí tẹ́ pé a máa ń fẹ́ ṣe kíní, like, anything báyìí, no. So ẹ̀yin tèmi, ẹ tètè lọ wo Láforíjì lórí Celia TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, tẹ́ bá fẹ́ mọ̀ bí ó ní two, ẹ̀yin ẹ ṣáà kàn sí mi lórí abala ìrántí tó jẹ́ comment section. Èmi á jẹ́ kí ẹ mọ̀ bẹ́ẹ̀ pé bí ó ní two àbí ó ní two. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀. Ire o.